Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi pa mi àmì ọlọ́wà yàrá gbogbo ẹ̀yin tẹ́wọ̀ gbogbo wa pátápátá. Ṣó ti yé yín? Ṣe ti rí bẹ́ẹ̀ pé ìwọ̀ntúnwọ̀nsùn nìkan ìjà gbójúdé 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 òun ni lẹ́nu yìí sọ́nsìn. Kí ló mú ọmọ flag ni? Gbogbo ẹ̀ blank lókè ni, comment ni kàn rí, gbogbo ẹ̀ blank ni. So ẹ̀yin tẹ́ ń ṣèkà, ẹ rántí ọjọ́ àti sùn, ẹ rántí ọjọ́ àti sùn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ comedy mi, tí mo bẹ̀rẹ̀ platform mi, nobody tó wà ń bẹ̀, nobody tó dẹ̀ dúró pé okay. When the comedy signatory ni, bí ọ̀rẹ́ rẹ̀ mi ṣe sọ, mọ́tò logo mi ni comedy ni o. Òun dẹ̀ everybody fi mọ̀ mi. Without comedy ni o, ní orúkọ àwọn èèyàn mi orúkọ máa mọ̀ mí débi tí mo dé yìí. Ẹni kálukú ló nílò.
When I popped off, then they all called me maybe later. I can't talk now.
Mi ò rò pé tá bá máa sọ mí kó máa lọmọ tó máa ṣe comedy ni o, comedy ìsọnu, comedy òṣì, comedy ìranu. Kó ń bínú, ṣe bí comedy ni mo pè é ní ò ń bínú. So comedy ni o, comedy ni o. Ìwọ tó bá kàwé, get ẹ̀. Ìwọ tó bá dẹ̀ kàwé náà, má get ẹ̀. O get ẹ̀, o get ẹ̀. Mi ò fẹ́ mọ̀ bí o get ẹ̀. Wọ́n sì bá ti get ẹ̀ lọ́kàn ara mi, tọ́wọn tó dẹ̀ nígbàgbọ́ nínú mi tán get ẹ̀, tọ́wọn tó ń mọ̀ mi tán get ẹ̀ pé comedy ni, ọ̀tọ̀ ni. Ṣó ti yé yín? Ṣe rí ẹ̀yin tẹ̀ ń gbé tẹ̀ ń flag page mi, ẹ fi mí sílẹ̀ o, ẹ fi page mi sílẹ̀. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ṣe rí pèkì tí mo lò wá fún yìí? Aṣọ tí mo wọ̀ ní tòmáṣì lájọ wọ̀, tòmáṣì ni. Ṣó ti yé yín? Ẹ ju page mi sílẹ̀ lọ́rùn. Tí bá ń ṣe comedy, tí bá ti gbé comedy mi gbalẹ̀ yín, tí bá dẹ̀ gbalẹ̀ yín, ẹ bínú. Tí bá gbégbá yàrá yín, ẹ bínú. Bí ó bá wùn yín kẹ́ bínú sí. Tí bá ti gbégbá lé yín, tí bá gbégbá lé yín, ẹ bínú. Tí bá gbégbá yàrá yín, ẹ bínú pàápàá. Àwọn nǹkan kan máa ń wà tẹ́mi máa ń tí máa ń get fúnra mi, ẹ bínú. Comedy ni mo ń ṣe. Mo ò ní mi ṣe fi bàbá Kọ́lá Olóòtú ṣe comedy. Mo máa sọ fún òun pé tá a bá ti sọ̀rọ̀ tán, yóò ní ká má rẹ́rìn. Àwọn tó wà ń bí wọ́n wà ń bí, a máa rẹ́rìn. A ti sọ̀rọ̀ kan tá a fẹ́ sọ tán, a ti gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣé kí n pa ṣóò kí n tún padà wá ni? Ẹ rò pé easy kí n máa wá ṣe life lẹ́mẹ̀wá bí má ṣe lè tán mà ẹni mọ yẹ lómi. Mo rí èèyàn kan níjẹta tó ń ṣe ṣó tí èèyàn kan gbé wá, ẹni ẹ wá sọ pé kí n wẹ nìyí, ṣó yẹ kó máa rẹ́rìn? Mo sọ fẹ́yìn náà pé ṣé kó ké ni? Wọ́n tí mo sọ nìyẹn. Mo ní ṣé nǹkan tó ń ṣe yìí ṣé kó ké ni? Because bí a kò ń ṣe kan tó express lẹ́nu mi nìyẹn. Mo ní ṣé o fẹ́ kó máa ké ni? Nǹkan tó ń sọ èèyàn lóhùn nǹkan ẹ̀rín ni náà, ṣé kó sunkún bẹ́ẹ̀ ni? Ẹ mo ní ṣé kó sunkún ni? Gbogbo nǹkan lẹ máa take serious. Nǹkan tó ń sọ yìí, ó lè rẹ́rìn náà ní kò funny rárá. Tí ò bá funny, kò páàkì. Ìwọ tó lọ wò, kí ló lọ wò fún? Ó lè má wò mí náà, ó dẹ̀ lè má wò ẹni yẹn. Kí ló lọ ń wò fún? Èèyàn sọ̀rọ̀, ó ń rẹ́rìn, ẹni kò funny náà. Ṣebí wọlé ò funny sí? Ṣé gbogbo ìgbà kan náà ni sadist ni? Ẹ ìyá Amẹ́ríkà, ẹ̀yàn ọ̀rẹ́ mi, ìyá Amẹ́ríkà ò tí fún mi lówó o. Má gbàgbé, ò tí fún mi lówó o. Wọ́n bá pè mí lẹ́nu, ẹ fẹ́ rẹ́rìn pa. Àmọ́ orí mo ti wọ́n pè wọ́n lẹ́ẹ̀mejì, wọ́n gbé àṣé wọ́n á gbé, wọ́n á pè mí padà bí ọwọ́ ṣáàbí 1:30 yẹn ní àmọ́ orí báwo ni kankan bẹ́ẹ̀ pé mo ń rí ṣù ẹ̀ lánàá, mo fẹ́ rẹ́rìn pa. Èmi ló sọ pé mo fún mi mọ́mí ẹ̀ fún mi lówó, ṣe fún mi lówó ni? Mo ní ẹ̀ fún mi lówó, ṣe fún mi lówó ni? Ló bá ní ẹ kò ṣe pé àwọn ò fún ẹ fún mi lówó. Ìjẹ̀bú lọ wọn, ẹ jẹ́ nítorí Ọlọ́run, ẹ̀yà ara Ìjẹ̀bú, ẹ̀yẹ́ fi Ìjẹ̀bú gbé mi ní, ẹ̀yẹ́ fi Ìjẹ̀bú, ẹ̀yẹ́ fi Ìjẹ̀bú, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ̀yẹ́ fi Ìjẹ̀bú, ẹ̀yẹ́ fi kó mi ní ọbẹ̀ omi ọbẹ̀ lọ, ẹ̀ ń fi Ìjẹ̀bú kó mi lọ́bẹ̀ lọ. Màmá bá ní Ìjẹ̀bú lọ́wọ́ ìyọkọ mi lọ́wọ́ ń bá ní à mọ́mì, ayé yọkọ ó yẹ kó wà lọ́tọ̀. Abẹ́yàn ọ̀rẹ́ mi, ayé yọkọ ó yẹ kó wà lọ́tọ̀, ayé business ó yẹ kó wà lọ́tọ̀. Lọ́rọ̀ kan, àṣà gbowó mọ́ o. Màmá bá ní à ìyọkọ wọn gbà tọ́wọ́n sọ fún mi lọ́jọ́ yẹn pé à Ìjẹ̀bú lọ́wọ́n náà, ọmọ Ìjẹ̀bú gbó lọ́wọ́n. So tí bá dẹ̀ ṣe fẹ́ gbowó, à ṣẹlẹ̀ mọ̀ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ṣó wa àlà fẹ́ gbowó, kálá fẹ́ gbowó ni wàláyà gbowó. Àwọn ọ̀rẹ́ mi yẹn ti sálọ, káṣí máa wọ ọ̀rẹ́ mi ilé mi pọ̀. Ó ní ẹ̀yin sọ pé èmi ò ní gbowó àbí? Kò sí wàhálà. Ẹni mo ní gbowó, kò sí wàhálà. Tí wàá sùn, ẹ̀yin ní mo ní ẹ̀yin ní kí n gbowó. So àwọn tó ní gbowó nìyẹn. Màmá dẹ̀ sọ pé àwọn ti jẹ́ ìyọkọ mi sìn o. So màmá náà lè wà níbí báyìí, wọ́n máa ń wò mí dáadáa. Wọ́n ní ìyọkọ mi lọ́wọ́, àwọn onídìí kan fún mi ló ká gbowó lọ́wọ́ wọn o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, kò jẹ́ bíi ti ya Amẹ́ríkà o, ṣùgbọ́n àní sọ ká má má sọ̀rọ̀ wọn o. À á sọ̀rọ̀ ya Amẹ́ríkà, à á fẹ́ sọ pa, torí owó yẹn ò tẹ̀ mí ní ọwọ́, kò tẹ̀ mí lọ́wọ́. Ọwọ́ tó bá dẹ̀ tẹ̀ mí lọ́wọ́, owó máa ń dùn mí ni.
Owó yẹn ò tẹ̀ mí ní ọwọ́. Alóòótọ́, kò sí agreement pé máa gba owó lọ́wọ́ wọn, kò sí agreement. So bí ó ṣe jẹ́ nìyẹn o. Ṣé rí ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bú Alàgbà Gabriel àti Muyideen, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dákun, ẹ ṣe díẹ̀díẹ̀. Ṣe ti gbọ́? Ẹ dákun, ẹ bá wa, ẹ dákun, ẹ ṣe díẹ̀díẹ̀. Ṣé rí àwọn méjèèjì, mo sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti bẹ̀rẹ̀ show mi, mo sọ fún yín pé àwọn méjèèjì, tá bá go deep, deep, deep down nínú ọ̀rọ̀ wọn, a máa fa àkọ́kọ́ yọ láàrin àwọn méjèèjì. Ṣó ti yé yín? A máa fa àkọ́kọ́ yọ. So Muyideen tí ó ti move on. Ẹ má gbàgbé pé àtilé àti ṣọ́ọ̀bù àti ìyàwó ni Muyideen fi sílẹ̀ o. Ẹ má gbàgbé o, àtilé àti ìyàwó. Ṣọ́ọ̀bù ni Muyideen fi sílẹ̀ o. Ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ̀ wá ń bí, ni Muyideen fi sílẹ̀ o. So kò sí kan tí tábánikà wò, kò yẹ kó wọn àfa yẹn gbé báyìí, torí pé ti ẹ ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ ṣe Muyideen ló ń jẹ́ lóòótọ́. Tábánikà wò, kò yẹ kó wọn àfa yẹn gbé, because ó máa ṣe nǹkan tó ṣe, ó dàbí pé àwọn èèyàn ò mọ nǹkan kan. Ṣé rí èèyàn tó bá ti ṣe nǹkan, tẹ bá ṣe oore fún tí ò bá mọ̀, tí wọn náà bá ṣe oore fún, kò ní mọ̀ lọ́dọ̀ títí ẹ náà. Àwọn ẹ̀dá kọ̀ọ̀kan wà, Ọlọ́run dá àwọn ẹ̀dá ní, ó dá wa ní ọ̀nà méje lọ́lọ́run fi dá wa. Ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ̀ ń wò mí, ọ̀nà méje lọ́lọ́run fi dá wa. Ṣé rí, Ọlọ́run dá wa ní ọ̀nà kan débi pé ẹ lè ṣe oore fún ẹlòmíì, ẹ lè ṣe oore fún Táyé kí Kẹ́hìndé mọ̀, ẹ lè ṣe oore fún Dòwú kó jẹ́ pé Táyé ló máa mọ̀. Ìyẹn òun ní pé Kẹ́hìndé tí ò mọ̀ yẹn, tẹ́ ẹ ṣe oore fún tí ò mọ̀ yẹn, ó máa jẹ́ ọ̀tá gbogbo èèyàn. Mo máa ń sọ fáwọn èèyàn pé ìsọ̀rọ̀ sí wa ń gbà míì, ó máa ń ní kókó. Ìsọ̀rọ̀ táwọn mi bá gbé ọ̀rọ̀ kalẹ̀, ẹni yóò bu yín o, àlàyé ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ojú tẹ́lómi fi wo ọ̀rọ̀ yẹn, ẹ̀yàn ọ̀rẹ́ mi tẹ́ ń wo mi, ojú mi ni máa ń sọ fáwọn ẹlòmíì tẹ́lẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ bá ní ojú kan omi kò ń ṣe ojú yẹn ni ká fi wò, ká fi ojú ìfẹ́. Gbogbo ọ̀rọ̀ tó bá ti ń ṣẹlẹ̀ nílé ayé yìí, tá a bá ti mọ báyẹn fi ojú ìfẹ́ wò, ó ti tán. Tá a máa báyẹn fi ojú ìfẹ́ wo gbogbo ọ̀rọ̀ tó wà nílé ayé yìí. If you have anything to say, tó bá ti tí yóò bá sọ nǹkan yẹn, tó rò pé ọ̀rọ̀ yìí kíní yóò dá, tó bá ti fojú ìfẹ́ wò, ó ò ní rí error, ó ò ní rí error. Ṣùgbọ́n tó bá ti bẹ̀rẹ̀ sí rí error, á fojú ìfẹ́ wò mọ́, àti fojú another way round wò. Oore ni Alàgbà Gabriel ṣe fún Muyideen, accepted. Oore ni Muyideen náà ṣe fún Alàgbà Gabriel. Ẹ wo ọ̀rọ̀ yìí, ṣe rántí pé ọ̀rọ̀ yìí ló fa ìjà, ló fẹ́ fa ìjà láàrin Oríyọmí àti tó ń bu èpè fún gbogbo àwọn followers Alàgbà Gabriel. Ṣùgbọ́n wọ́n ṣe kí ni? Wọ́n tún fi eegun òtòlò, wọ́n fi yanjú ẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń comment síbẹ̀. Àgbàlá Gabriel ń ṣe show, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ pé Oríyọmí is abusing you, Oríyọmí is abusing. Wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ show yẹn, Oríyọmí abuse ẹ̀. Kò ń ṣe pé kò kúrí comment yẹn, ó rí kò ká ni. Mo rí ibì kan tó jẹ́ pé Alàgbà Gabriel jẹun, ọlọ́pàá kan àmọ́rí. I will not accept that statement. That Muyideen kò mọ oore. Èwo ni oore àfigbà fún tó ń jẹ? Èwo ló kó tó di pé ó fẹ́ gbà fún ló jẹ? Ṣe bóore ló ṣe fún ló mú kó títì? Ó sì ṣoore ọjọ́ kan fún un. Mami Ọláyínká ọ̀rẹ́ mi, ó sì ṣoore ọjọ́ kan fún un, ó sì ṣoore ọjọ́ kan fún un. Have to at least mo ṣe kò ṣe, ó sì ṣoore ọjọ́ kan fún un. Ẹ ti gẹ̀tẹ̀ lóòótọ́. Èwo ni ó afẹ́gbà fún nínú ọ̀rẹ́ mi? Kò lè jójoojúmọ́ ló fẹ́ gbà fún lóyún, kò lè jójoojúmọ́ ló fẹ́ gbà fún lóúnjẹ. Wàhálà, ẹ pa mí lẹ́rìn. Nǹkan táwọn èèyàn mi ò dé like lélẹ̀ tí máa ń rẹ́rìn. Èmi ò dẹ́ mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe sadist sàbí sadness dẹ̀ mi ìmọ̀ ṣe ni. Ẹ mi ti kọ́kọ́kọ́kọ́ kí n dé social, kí n dé life ordinary jẹ jọ́. Mo ṣe ṣó tí mo le jù, mo ń gbọ́ Amọ̀rí, you are not the one. Èèyàn kan tún pè mí lẹ́yìn, Amọ̀rí, library yẹn gogogogogo la máa ń like. Thank you, thank you for the star. Library tó máa ṣe yẹn gogo la máa ń like. Bó ṣe máa wà library lórí kíní yẹn gogogogo ni máa ń like. Kí ló dé? Ṣẹ́rí sìn ẹ ti gẹ̀tẹ̀. Ṣẹ́rí ọmọ kan máa wà tó yẹ pé èwo ni ó fẹ́ orí afẹ́gbà fún ni ló ń jẹ. Ẹjọ́ tó gbé kalẹ̀ tó fẹ́ gbà náà ló ń jẹ. Oh God.
Aláì táwọn ẹlòmíì máa comment. Ọ̀rẹ́ mi Ọláyínká, thank you mami. Ó ní olórí afẹ́gbà fún ni lóúnjẹ, wọ́n fẹ́ gbà wàhálà kò fẹ́ gbà fún lóúnjẹ. Ọlọ́run, ẹ rí ọ̀rọ̀ wọn Alàgbà Gabriel àti Muyideen, mi ò fẹ́ dá sí, mi ò fẹ́ sọ because mo notice pé àwọn kan máa ṣe tí Muyideen tí mú kíní, so mo máa wà careful láti sọ, but kakọ̀ sọ lé ní pé kakọ̀ fi sọ̀rọ̀ ní pé àwọn tá bá wo bẹ́ẹ̀ wọn àfáà yẹn ṣe ń drag wọn ara wọn sìn, àwọn àfáà yẹn ń drag ara wọn gidigidi gidigidi lórí ọ̀rọ̀ yẹn. Àfáà mi kan tún ti jáde tán, tún send another link sí mi o. Wọ́n tún ti send another link àfáà mi gògó sí mi láìpẹ́ yìí. Yìí tún wọlé ilé tún ti jáde because àwọn àfáà ṣe rí. Mo ready láti má jàgbà àwọn àfáà, wọ́n send link àfáà mi kan sí mi, but mi ní lè play.
Ká ṣe tó dálẹ̀, ká ṣe tó dálẹ̀, sọ fún ìlànà káyé lórí ìwé eré kankan wa, ká ṣe tó dá, ká ṣe ohun tó.
Nígbà tí alàgbà Muyideen ti sọ pé wọ́n máa gba àwọn àti wọ́n máa sín sí ẹ̀gbẹ́ ilé wọn, ó ti tàn. So ẹ̀yin àfà, ẹ gbójú, àfà, ẹ gbójú. Mo fẹ́ gba ó tún send àfà mi kan sí mi. Eléyìí àti gbélé ìtẹ́lẹ̀.
Ọ̀jọ̀gbọ́n ni yín tí gbogbo orí yín ọba dá sọ̀rọ̀. Yorùbá ní àgbà kì í bẹ lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Àwọn náà ní tó wá ní tágbàlagbà abẹ bá já àgbàlagbà dáadáa ní o. Yorùbá tó ní àgbàlagbà ajá kì í ba wọ́ jẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel tẹ̀ dá sí tí olówó àtẹni tí ò lówó, tálíkà àti ọ̀tọ̀kùlú èèyàn, gbajúgbajà, ìlú mọ̀nká, ẹni yìí láwùjọ tí wọ́n bá jọ ń fa ọ̀rọ̀, ẹni yìí yẹn lọ́pọ̀lọpọ̀ ọmọ sọ̀rọ̀ fífọ̀ òun ni wọ́n fẹ́ tò sílẹ̀.
Àwọn àfà tó ń sọ̀rọ̀ yìí, àfà tó ń pè ní aṣoore, aṣoore làfà yìí, àfà aṣoore ló ń sọ̀rọ̀ yìí. Ṣó ti yé yín? Òun ló mú Muyideen lọ sọ́dọ̀ màmá ẹ̀ tí wọ́n lọ gbàdúrà fún. Àfà yìí ni mo lè tẹ́ bá fẹ́ kí n play náà, máa play ẹ̀. So lánàá, ṣé lánàá ẹ ní olóòtú Kọ́lá Olóòtú jáde náà sọ̀rọ̀, làfà yìí ṣe ń dá wọn lóhùn.
Tí mo rí comment àwọn àfa àwọn mùsùlùmí, wọn ní ẹlòmíì wọn sọ pé Sheikh Àgbàlá Gabriel wòlíì Ọlọ́run, àṣebá ilẹ̀ yòó pònú tó. Tí Yorùbá bá sọ fún yín pé ẹni ayé bá ń fẹ́ kì í lárùn la, ẹni tó bá jẹ́ mùsùlùmí ọ̀gbọ́dọ̀ gbá wọlé bẹ́ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, kílẹ̀ tó wá, Ọlọ́run ti gbé yín ga, ẹ ti dẹ́ni yìí. Kọ́dà mo máa ń sọ lẹ́yìn yín, mo ní bẹ́ẹ̀ bí bàbá ní Ọlọ́run fún yẹn ní ayé lò, bàbá yìí ti rí ayé lò, kálíkì àmọ́ mọ́ bàjẹ́ mọ́ lókù. Àmọ́ gbogbo tí ẹ máa fi qualify yẹn pé ẹni yóò gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí, gbogbo ẹ̀ lẹ́ máa ń dánwò lórí péjì yín. At the same time, àwọn tí wọ́n ní ìbí tiyín lágbàáyé, tí wọ́n jẹ́ rédíò presenter bíi tiyín, tí wọ́n jẹ́.
Ṣẹlẹ̀ ọmọ adáyé bí tí mo máa ń mọ̀ wọ́n dé, mi ò bẹ̀rù wọn o, mo kàn mọ̀ wọ́n ni bí tí mo mọ̀ wọ́n dé. Ṣe rí ẹ̀gbọ́n kan tá a fa yìí sọ lórí péèjì ẹ̀, àwọn tó jẹ́ entertainment wọ́n ti rí nǹkan kan mú jáde nìyẹn, because nítorí pé àfà yìí òun ló wà lọ́dọ̀ Muyideen. No, not àfà o, aṣọ́rò is àfà Jamiu bàbá ní Àbújá. Okay.
Mùsùlùmí, ẹ má ti lọ jìnnà, ẹ lọ north, sáwọn máa ń dà pọ̀. Ẹ ń lọ Mákà nígbà tó bá wù yín, ẹ ń lọ Umrah nígbà tó bá wù yín.
Àfà Jamiu, yes, bàbá ní Àbújá.
Ẹni tó bá jẹ́ Christian gan, kò yẹ ká ní belief nínú yín. Ẹni tó bá jẹ́ lẹ́bọ, kò yẹ kó ní belief nínú yín. Ẹ̀yin kan náà ẹ máa gbé àwọn àbọ̀rìṣà wa, wọ́n máa polówó Ifá. Ṣé followers náà lè wọ́n débẹ̀? Ẹ ti ní followers. Ẹ̀gbọ́n tó náà máa gún yàn tára yín máa fi kó yàn di Ọlọ́run bò yín. Ẹ mọ̀rọ̀ gbé kalẹ̀ bẹ́ẹ̀ tí mọ̀rọ̀ sọ ya ọ̀yàn náà máa sọ bẹ́ẹ̀, ayé ò ti gbó wọn. Ìkí Ọlọ́run ní ìdẹ̀rẹ̀ Ọlọ́run ní ó kú bẹ́ẹ̀ ti lò ó tí òfin ní dìgbẹ́lẹ́jọ́ burúkú pé ǹjẹ́ ẹ̀yin kan náà ẹ gbé àwọn abọ̀rìṣà wa, wọ́n máa polówó Ifá. Ẹ̀yin kan náà lẹ́ẹ̀ máa polówó ìsọjí kan bẹ́ẹ̀ lókùn gbàtẹ́ ẹ bá ń kílèmù mùsùlùmí. Ẹ gbọ́dọ̀ dúndò pé rédíò presenter lẹ́yìn ẹ̀yin free yìí tó bá wù yín, ẹni ayé ni yín, sọ́nà ló ń free yín. Ẹ béèrè dájú ẹ lọ́dọ̀ àwọn àfa tẹ́ ẹ bá súnmọ́. Mùsùlùmí lẹ̀ ń kílèmù, àmẹ́ ń dàrú bẹ́ẹ̀ sẹ́ wọ́n ń dàrú. Ẹ̀yin kan náà lẹ́ ń gbé àwọn àfa wa tí ń tẹ yẹ̀pẹ̀, tí ń polówó yẹ̀pẹ̀ títẹ̀. Kí ni tí yín pẹ̀lú wọlé ẹ̀yin ti yàtọ̀. Ẹ̀yin jẹ́ mùsùlùmí, àwọn jẹ́ Christian. Ẹ̀yin gbọ́ Ọlọ́run balẹ̀ yọ̀kan, àwọn gbà ní mẹ́ta. Ẹ̀ tún wá sọ pé wọn ò gbọ́dọ̀ fún yín ní jingle ìpolówó ọjà wọn kan pé wọ́n fẹ́ ṣèṣọ dí kan. Christian torí ẹ̀ bá sì pé náà ọ gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé kẹ́ ẹ má latan àgàbàgebè ni wọ́n ń pè bẹ́ẹ̀, mùnáfíkí. Mọ̀rọ̀ yín, ẹ dúró lójú kan. Iyì ti wà, orúkọ ti wà, ọlọ́mọdé ó bàjẹ́. Sẹ́rí ọ̀rọ̀ Muyideen Àgbàlá Gabriel tẹ́ ẹ dá sí, èmi already láti dá sí tẹ́lẹ̀. Èmi ní programu kan tí mi ń bá lọ tẹ́lẹ̀, mo tẹ̀ sí episode 1, episode 2, episode 3 náà. Mo fẹ́ mo kọ́lọ̀ fún mi láyé ọdún ni ò jẹ́ kí n tíra ìtẹ̀síwájú. Èmi wá ń bọ̀rọ̀ lọ, mo wá ní bẹ́ẹ̀ni sẹ́rí ọ̀rọ̀ Muyideen ní gbé mi lórí programu yẹn ni. Mo ní ìṣòro táwa Yorùbá nírè, ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn bá wa tó kó bá wa dérè. Mo ní tí ọba sí ọ̀rọ̀ ẹ̀sìn ni, ó ṣeé ṣe kí lọ síwájú ó ti dé bá wa nílẹ̀ Yorùbá jù báyìí lọ. Mo ní kọ́dà bólóṣèlú bá fẹ́ yàn wá jẹ, tó bá fẹ́ ṣe jàǹbá fún wa, abẹ́ ẹ̀sìn làwọn ló gọ̀ sí. Ìran Yorùbá, ìṣòro tí kálukú jọ ní tọ́wà general, òun ni Yorùbá gọ̀tì láti máa fi scam ọ̀ra wa. Mo ní ẹ wo ọ̀rọ̀ ọmọkùnrin tí ń lọ lọ́wọ́, ibi tí ọ̀rọ̀ Muyideen ti yàwó lé sọ́dọ̀ mi.
He's a radio presenter. Kola Olootu has the media right to showcase everyone on his platform. Nǹkan tó máa ń sú mi pẹ̀lú àwọn àáfàá ìlélẹ̀ ìyábà. Ó dàbí pé ọmọ mi ní radio presenter. Wọ́n ti mí sẹ̀. Wọ́n bí pé bó ṣe jẹ́ Muslim yẹn, bó ṣe jẹ́ radio presenter, àwọn àáfàá nìkan ló gbọ́dọ̀ máa sọ lórí page ẹ̀. Kò gbọ́dọ̀ sọ Christian, kò gbọ́dọ̀ sọ aláwo, kò gbọ́dọ̀ sọ anybody. Àáfàá nìkan ló máa jẹ́.
Mo ní Yorùbá máa target láti gba owó lọ́wọ́ ẹ̀, láti sọ dẹrú, sọ di ọmọ ìjọ wọn at the same time, but wọ́n lu ọ̀nà ìṣòro tó wà general bíi ogun ìdílé, ègún ìdílé, ẹ máa bọ̀, ègún ìdílé tó ní ọ̀ní bẹ́ẹ̀ gbẹ́gbẹ́ ọ̀ní rí ọwọ́ tì bọ́nu, ègún ìdílé tó ní kọ́ kàwé tán kọ́ ọmọ rí sẹ́ bọ́ fẹ́ pa ogun ní àná lẹ́nu tiẹ̀ parẹ́ ní wọ́n rí bọ́ ti rí wọn. Mo ní pásọ̀ kan tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel. Mo ní jọ́tọ̀ pàdé ọmọkùnrin tí wọ́n ń pè ní Muyideen yìí, mo ní ọ̀yà kó lè béèrè pé Muyideen lẹ́yìn yìí péré ṣé ẹ ti di Christian?
Bàbá bébì.
Kọ́ wá sọ lísìn, ah, òun ò lẹ́sìn o, ah, òun ti di mùsùlùmí o, òun ti di Christian o, òun ò kírun o. Kọ́ wá wádìí, ah, ok, a fẹ́ ràn yín lọ́wọ́, a fẹ́ gba owó fún yín. Mo á ní kódà kọ́ wá tẹ̀lé dé mọ́sálásí tọmọ yìí ti ń kírun, tó bá yẹ kó bá pèrè ní mùsùlùmí. Bóò ni ọba ṣe ní ìtọ́lọ́wọ́ àwa gbogbo àwa mùsùlùmí pé mo rí ọmọ yìí, àgùntàn yìí, mo fẹ́ kẹ́ dá padà. Mo ní àmọ́ bó ṣe gbọ́ Muyideen, òun náà ti wọ́n pé ókè, target méjì ni. Ó ti kọ́kọ́ ní pé ẹ wá bá wa ní church, ọmọ ìjọ tuntun lékún nìyẹn. Mo ní kò jẹ́ ọwọ́ àdìyà wa. Èmi ò ní pàdé yàrá náà ní fìdí náà lọ́wọ́ nìkan wá ní Joshua lòun kíní kan lòun ẹ ìtí mo ọ̀tọ̀rọ̀ bára lọ́wọ́ mi ni. Mo wá ní ìjọ níjọ́ tí Àgbàlá Gabriel ti pàdé ẹ̀ ló yẹ kó ti mọ̀ pé mùsùlùmí lélẹ́yìí. Mo ní bọ̀ target rẹ̀ nítorí pé òun náà fẹ́ kí jàmọ́ òkun kò wo tẹ̀sìn mọ́. Màá ní mistake tó ṣe nìyẹn. Ìyẹn ni fídíò táwọn èèyàn wò. Ìgbà tí màá wá ṣe fídíò ẹlẹ́ẹ̀kejì, máa rí pé èèpè èébú. Mo á fi release fídíò ẹlẹ́ẹ̀kejì pé ẹ̀yin tẹ́ ń gbìjà Àgbàlá Gabriel, mímọ̀ tí mò ń sọ o, ibi tí mo ti wọlé sínú ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó di pé àwọn blogger kálukú ti ẹ ti sọ di fracas. Kí ni tèmi pẹ̀lú yẹn? Níbi fídíò mi ẹlẹ́ẹ̀kejì yẹn, Ìyá wa káwá wò láti Lẹ́kí bí mo ṣe sọ.
Wọ́n ní ẹ ti sọ di fracas.
Ìyá wa yìí wá pè mí pé ọmọ táwọn sọ̀rọ̀ nípa èyí, Muyideen ni wọ́n pè é. Wọ́n láwọn ti gbé e débi tí àwọn fẹ́ gbé e dé. Wọ́n
Bí ọ̀rọ̀ ìyá Lẹ́kí ṣe wọlé lẹ fẹ́ gbọ́ yìí o. Ọ̀rọ̀ Lẹ́kí bó ṣe wọlé lẹ fẹ́ gbọ́ yìí o. Ó yá.
Àwọn mùsùlùmí náà gbé ìyá wa yìí ní sáà máa wò ó rẹ̀ ni. Sẹ́mi ọmọ pé ìdààmú mùsùlùmí kan, ìdààmú gbogbo wa ni. Ká gbé mi tí wọ́n gbé dé, kí n wá ọmọ yìí kà sáà pé ìtí yá yìí náà gbà wọlé sí mi. Kí ni wọ́n gbà wọlé? Ọ̀nà ẹ̀sìn ni pé wọ́n ní àwọn ti gbé débi tí àwọn fẹ́ gbé dé, káwa náà gbé. Ìyá wa yìí wá ní kí n ká tá a bá mọ bá a ṣe lè rí káwọn tiẹ̀ kọ́kọ́ ṣe kó tiẹ̀ kọ́kọ́ dùn rí náà. Ẹ̀kejì, kí n wá lọ kí ìyá rẹ̀ ó ṣàdúrà fún, káwọn fún ìyá rẹ̀ ní nǹkan. Wọ́n nítorí pé àwọn wo fídíò mi tó ti disgrace ìyá rẹ̀, pé kí ìyá rẹ̀ tiẹ̀ kọ́kọ́ bùn ládùúgbò àná ká tó wá tẹ̀síwájú, kí ni ìgbésẹ̀ táwọn bá gbé lórí ẹ̀. Wọ́n láì wọ́n sọ ju báyẹn lọ.
Ó dà pé 250 táwọn èèyàn sọ yẹn á jẹ́ pé wọ́n gbàgbà yẹn.
Ó jẹ́ kí n ṣe fídíò mi pé ẹ̀yin èèyàn tó bá bá mi rí Muyideen Àgbàlá Gabriel o, mo fẹ́ rí.
Máa lọ wo fídíò yẹn dáadáa.
Ó sì dijọ́ kejì ẹ̀ lóòótọ́, òun gan fún rẹ̀, Ọlọ́run sì kádàrá kó pe nọ́mbà mi. Ó ní níjọ́ tí Àgbàlá Gabriel máa pàdé òun lọ́nà, ó ní òun ti mú nǹkan gbogbo ntẹ̀yàn máa mú lòun ti mú, òun ọ̀lẹ́sìn náà, òun kàn jẹ́ Muyideen ni.
Ó ní time ìgbà tí Àgbàlá Gabriel pàdé òun, ó ní òun ò lọ lè gbégún rí, òun ò wọ chọ́ọ̀chì rí, àmọ́ time tí Àgbàlá Gabriel pàdé òun yẹn, kò sí ẹ̀sìn tí wọ́n bá ní kó òun ṣe tóun ò lè ṣe, torí pé òun ti mú nǹkan débi pé òun ò ní làákàyè mọ́. Tẹ́ ẹ bá súnmọ́ Muyideen, ẹ mọ̀ pé ó ní làákàyè tèmi àti yín lọ. Bàbá Kọ́lá Olóòtú, information tẹ́yìn gbé jáde yìí, bó lẹ ti gbọ́?
Ọlọ́run tí kì í fẹ́ ní tiẹ̀ lẹ̀. Muyideen Àgbàlá Gabriel tún ti pàdé aláàánú mi o. Kan nínú àwọn mùsùlùmí, ìyá olówó jẹ yá máa mú yá máa wà ní.
Ọ̀rọ̀ débi wípé ó ní Ọlọ́run lo Àgbàlá Gabriel nínú ìgbésí ayé òun pé òun ò ní mutí mọ́, òun ò ní mukúmu mọ́. Ó ní sábàbí tọ́lọ́run lo Àgbàlá Gabriel fún nínú ìgbésí ayé òun. Àmọ́ tó bá jẹ́ pé Ọlọ́run bá lo Àgbàlá Gabriel ní bóun ò nílé láyé ni, kò gbọ́dọ̀ jọ jásí pé Àgbàlá Gabriel náà ni ó ṣe bóun ó ti nílé, òun náà ni ó tún wá gbà. Ó ní tó bá jẹ́ pé Ọlọ́run bá kọ pé Àgbàlá Gabriel ní ó jẹ́ onísábàbí tóun ó fi fẹ́yàwó láyé ni, kò gbọ́dọ̀ jọ jásí pé Àgbàlá Gabriel ní ó fẹ́yàwó fóun, òun náà ni ó tún wá gbà. Ó ní bóun ṣe wá wà yìí, Ìsìláàmù náà ni wọ́n bí òun sí. Àwọn ọ̀rẹ́ tó ń ní tẹ́lẹ̀ láàárọ̀ dọ̀hún, àfáà ní gbogbo wọn, pé àwọn kan wọ́n rí fídíò rẹ̀.
Oríire ni orúkọ àfáà yẹn.
Gbọ́sẹ̀ bẹ́ẹ̀ ni.
Ok. Ah, èmi ò jáde lé rárá.
Ìbéèrè Ìbéèrè àkọ́kọ́ nù.
Èmi ò jáde lé rárá. Jáde lé rárá.
Ẹ má sọ di gòbè máa ń lọ́wọ́ kọ́ máa ní wọ́n ti yá, wọ́n ti lọ wẹ́, ó ti di mùsùlùmí. But òun bí bá ń lọ nígboro Ìbàdàn nísì.
Gbogbo ẹnu tó Adégbádùn this show, thank you.
Kọ́dà ajá Ìbàdàn gan wọ́n dá Muyideen mọ̀. Ó dẹ̀ dàbí àgbẹ̀ bóyá bó ṣe lọ mọ́tì níjọ́ Friday, níjọ́ Sunday láti lọ kíídì, wọ́n ti interview rẹ̀. Àwọn ẹ̀gbọ́n àwọn mìíràn sáà ń wá ọ̀nà kan náà tí wọ́n fi create content lórí page wọn. Wọ́n sọ pé ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ọ̀rọ̀ rẹ̀ ń gbọ́ fàyà lọ́wọ́, wọ́n fi wọ́n gba wọ́n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, wọ́n fi post ẹ̀. Ẹnì kẹ́kọ̀ọ́ dẹ̀ ah jáde ní sìkà máa sọ pé ní ah olóòní ó lè bí ń pa òun, ó ní ẹ̀ràn lọ́wọ́, ó ní ok. Bó ṣe tún jáde náà nísìsiyìí, tó bá padà jáde, tẹ́nìkan bá interview rẹ̀, tó bá ní à kódà ebi ń pa òun o, òun ò tiẹ̀ gbọ́dọ̀ ràn lọ́wọ́ ẹ̀ tó lẹ́yìn mùsùlùmí ẹ̀ sì ń wò ó ran ẹ̀ kí ló tẹ̀ fún lóúnjẹ. Ẹnìkan kò sì jáde kan sọ pé àwọn fún àwọn lóúnjẹ kan tán fún ó lóun fúnra ara lòun rò pé kóun wà lé náà kó máa bẹ lọ. Nígbà àkọ́kọ́ tí Àgbàlá Gabriel pàdé ẹ̀ kọ́ lọ́tọ́rọ́ bára náà, wọ́n sùn náà ń tajà lẹ pàdé ẹ̀. Mo rọ̀ wá Alhaji Saro wàhálẹ́kùn, ẹkújọ́ mẹ́ta orí ètò ni wọ́n wá ó yẹ ọ̀rọ̀ tí ọ̀dà ni ọ̀rọ̀ tọ́jọ́ èmi dẹ̀ ó sì rí tèmi dẹ̀ mú fún bàbá Kọ́lá Olóòtú àti irú wọn bẹ́ẹ̀. Salamu alaikum. Náà ó sì rí tèmi mú fún bàbá Kọ́lá Olóòtú àti irú wọn bẹ́ẹ̀ ni wípé mo rí pé tí bóyá tẹ́ bá dá sọ̀rọ̀ yìí ju bẹ́ẹ̀ lọ, ju bó ti yẹ lọ, àwọn bloggers wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé ọ̀rọ̀ yín. Kò dẹ̀ sẹ́ni tí ò láṣepamọ́, èèyàn ní gbogbo wa. Gbogbo tẹ́yìn wò pé kò ní ìtumọ̀ tẹ́yìn lè ṣe ní àwọn ọ̀wà kọ̀ọ̀kan, kò sẹ́ni tó dáa tán. Òun làwọn máa lò máa fi blog yín.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó dáa.
Ẹni máa yẹ̀ bá láti fẹ́ dá sí.
Kò sí.
Mo pé ó nọ́mà bẹ́ẹ̀.
Nobody is perfect.
Àmọ́ kẹtọ́ wá fẹ́ dá sí, kẹ wá fẹ́ máa avoid àwọn kankan, kẹ máa wá sọ àwọn ọ̀rọ̀ tí ẹnìkan kò gbèsè ẹ̀ràn yín. À Ọlọ́run ní báyìí yín jẹ́ o. Ọlọ́run bá fọ̀nà mẹ́yìn náà o, yóò bá mú yín dúró lórí dáadáa o. Orúkọ yín ò ní bàjẹ́ o. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dúró pé yín ó fi ibi sú olóore fún Àgbàlá Gabriel ní ibi àwọn yóò padà fi ibi sú ẹ̀yin náà bí èèyàn kọ́ lọ́wọ́ ọba rí. Ọlọ́run ọba yìí ó mọ ètò ẹ̀ tó délé àti yín lọ. Salamu alaikum. Hello. Almadina. Wa alaikum salam wa rahmatullah. Ṣé dáadáa lẹ́wà? Bá ní kí n lu àwọn wọ́ọ̀dù kẹ́kẹ́ kí n máa wò pé ah nígbà tí ẹgbẹ́ nígbà tí yóò forí gbálẹ̀. Àwa Mùsùlùmí, àṣeyọrí wa lórí Muyideen ni wípé orúkọ tí bàbá rẹ̀ sọ nípìnlẹ̀, bàbá ọba àmà jẹ́ Mùsùlùmí. Ẹ̀tún bọ́ màmá ọba àmà jẹ́ Mùsùlùmí. Àṣeyọrí àwa Mùsùlùmí ni pé àgùntàn àwa Mùsùlùmí ni Ọlọ́run bá wa gbà padà. Kò sí tọ́sọ́dì náà tọ́sọ́dà náà bẹ́ẹ̀ nígbà yẹn tábàtà lè rí dísì kásìkìdì pé òkè tó lè fà á nì tá a sì máa pa lọ́nà kásìkìdì tá a lè fi ṣèrànlọ́wọ́ fún ká gbìyànjú ẹ̀.
Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀ àtàwọn àti Muyideen náà. Ọlọ́run dákun kú yóò já bí oríire pàdé ṣe wálé ní ire jálẹ̀ déwájú ẹ̀. Ọlọ́run kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Àgbàlá Gabriel, Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa dúró tì, Ọlọ́run bá wa wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Ọlọ́run kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́bọ́lọ́run ọba ti tó gbogbo àwọn tí ó máa dá sí, gbogbo àwọn tó yẹ pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Ọlọ́run bá rí bí ẹ̀yin èèyàn ni. Bàbá Kọ́lá Olóòtú, nígbà táwọn èèyàn kan jáde nígbà yẹn, gbogbo ẹni tó bá jáde pé wọ́n náà lọ́wọ́ kinní kan tó bá jẹ́ pé èpè táwọn èèyàn ń ṣẹ́, gbogbo ń tẹ̀yìn sọ pé àwọn èèyàn promise rẹ̀ yìí, sọ yẹ kó tiẹ̀ wá sí mímú sẹ́gan, sọ yẹ káwọn kan lè dìde bẹ́ẹ̀. But àwọn tó ń ṣépè, wọ́n ń ṣépè lórí ara wọn. Ìntẹ́ ẹ bá rọrùn Muyideen lọ́wọ́ fi sẹ́yìn lẹ́sàn. Gbogbo ntẹ́ ẹ bá gbé ní ìgbésẹ̀ lórí ẹ̀ lọ́wọ́ fi ní òfin jí kì í ìtàn onítàsé. Al-jazā'u min jinsil amal. Ntẹ́ ẹ bá rọrùn yẹn lọ́wọ́ fi sẹ́yìn lẹ́sàn. Àwa ò ní nǹkan kan, àwọn ò ní tájẹ́tì kankan fún gbàtẹ́ wá jáde tẹ́ ń pass information tí ọ̀kàn yín lọ́wọ́ lẹ́sẹ̀ tẹ́ ẹ̀ ní rí ẹni wọ́n promise ẹ̀ ní hajj pé àwọn fún lóṣù 6 tí ó bá ti mutí mọ́, tí ó ta tẹ́tẹ́ mọ́, oṣù 6 yóò lọ hajj, oṣù 6, 5 million tí wọ́n lákàntì yóò jẹ́ tiẹ̀. Bàbá Kọ́lá Olóòtú, ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ́ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí ò da làwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ dákun, tẹ́ bá fẹ́ dá sí jọ́ míì, ẹ mọ ẹ tiẹ̀ fún wa ní real information, ẹni tó bá ẹni information ibi tẹ́ ẹ ti rí gangan. Àgbàlagbà yẹn sòbèrè, àgbàlagbà máa ń wádìí ọ̀rọ̀ ní kẹ́ tó dá sí. Sẹ́ẹ̀rí ẹ̀ sì lè latan lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ fẹ́ fọ́ Àgbàlá Gabriel, ẹ̀ nílé sòdodo, ẹ má dá sí. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ fẹ́ fọ́ Muyideen, ẹ̀ nílé sòdodo lórí Àgbàlá Gabriel, ẹ má dá sí. Pé bóyá Muyideen náà lè fẹ́ ṣáìdì, ẹ fẹ́ dúró lórí pé. So ti yé yín báyẹn. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá olóòtú, mi ò jẹ́ morúkọ wọn gan, mùsùlùmí náà ni bàbá máa jẹ́, but àwọn ètò tí wọ́n máa ń ṣe abẹ̀yìn, ẹ dákun, ẹ tún ìsìláàmù yín ṣe dáadáa. Kò dí ètò yín lọ́wọ́, kò láwọn tó bá nífẹ̀ẹ́ yín ká má gbà tí yín. Ẹ jẹ́ ẹ má latan, ẹ dúró lórí mùsùlùmí, jẹ́ mùsùlùmí lórí prógrámù yín. Ẹ má yín ta fi àwọn tó bá yín ìsọjí kíní kan, yín ìsọjí kan bẹ, ẹ má yín ta, ẹ má bá wọn. Lakum dinukum waliya din. Ẹ dúró lórí jẹ́ mùsùlùmí yín. Kẹ́nìkan ó sì máa polówó ifá lórí prógrámù yín, wàláhì kò bá mu. Ẹ wo iye èèyàn tí ó gbà tẹ̀jẹ́. Bẹ́ẹ̀ ni ká máa gbé àwọn àfa àtàpẹ́rẹ́ àwọn onímùsùlùmí wá, ká máa polówó yẹ̀pẹ̀ títẹ̀, ìtumọ̀ àlá, wàláhì kì í ìsìnà ni, ìsìnà ni. Kẹ́ máa gbé àwọn ẹ dúró lórí iyì tẹ́ ń wá, Ọlọ́run ti ṣe, orúkọ tẹ́ ń fẹ́, Ọlọ́run ti ṣe. Ọlọ́run wá bùn yín ní ẹ̀bùn kan tí ọ̀kárí, ó bùn yín ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ìyẹn gan tó lásán. Kẹ́ ẹ dúró lórí ìjà mùsùlùmí. Ẹ lọ Mọ́kà nígbà tó bá wù yín, ẹ lè lọ Úmúrà nígbà tó bá wù yín, Ọlọ́run ti kẹ́ yín débẹ̀. Kí ló tó wá kù? Ẹni tó bá máa gbọ́ yín yé, mùsùlùmí ni mí, ẹ má gbé polówó kẹ máa gbé pásítọ̀ kan orí ètò yín, wàláhì kódà. Eléyìí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo ayé ní ìmọ̀lá
Pírẹsẹ́ńtà ni.
Kẹjẹ rédíò pírẹsẹ́ńtà ò tí ì sọ yín pé bóyá yín free, pé ẹni ayé lẹ́yìn, ẹ̀yin lè ṣe tó bá wù yín, gbogbo nǹkan lè ṣe, gbogbo nǹkan lè dá sí.
Yes, wọ́n lè free.
Ọ̀rọ̀ pé Muyideen dẹ̀ di mùsùlùmí, kò di mùsùlùmí, àwọn ti di pé tá a bá ní ó ti di mùsùlùmí.
As far presenter ni wọ́n.
Ariwo náà ni ó dalẹ̀.
Ẹ má wà ní ọ̀wọ́n
Láwọn pé kò ní káwọn ọmọ mẹ́nu débẹ̀ torí pé ẹ̀sìn ní nígbà tá a ní kankan tá a fẹ́ gbà lórí ẹ̀. Ìdí mùsùlùmí rẹ̀ dẹ̀ ní kò lé oore kankan kún fún gbogbo àwa mùsùlùmí, òun náà ni ó dóríire fún. Ká máa ní àwọn ti di mùsùlùmí o, ká máa celebrate ẹ̀ bí bàtà jẹ́ pé mùsùlùmí náà ní tẹ́lẹ̀ nípìnlẹ̀, ó sì rìn lọ chọ́ọ̀chì ni. Ó sì rìn ni. Ó wá padà di mùsùlùmí ẹ̀ padà. Tọ́ ká máa gbin àwọn ti di mùsùlùmí o, kíní kan o, bí ọ̀rọ̀ ẹ̀ wọ ọ̀rọ̀ tó ti wà controversial lórí tí àwọn bloggers ti rí pé afẹ́ ní òní táwọn ọmọ fi blog àwọn èèyàn, táwọn ọmọ gba bẹ̀jẹ̀ wọn àti pé kò nítumọ̀. Káwọn àwọn ajẹ́pẹ́ wọn fẹ́ kó di mùsùlùmí ni, ajẹ́pẹ́ àwọn mùsùlùmí kan náà níbẹ̀ lábẹ́ sáwà làkọ́ Muyideen. Ta ni Muyideen sọ fún yín pé ó pè òun? Ta ló sọ pé ó kàn tó ń fi sá jáde nínú ọgbà? Baálé ilé for that matter, ẹni tó ní èsì tí èso ọmọ kékeré. Ẹ má pe WhatsApp call mi, ẹ má pe WhatsApp number mi, mo ti ń block àwọn tó ń pè ní látẹ̀ka ní o.
But if it you should not talk carelessly, Ok, ẹ ṣeun.
Mo rọ̀ wá, ẹ jẹ́ kí ó ti di àmọ́ ẹni tó interview rẹ̀ sẹ́rí lánàá tí bàtà yìí náà rí tí wọ́n ẹnìkan interview rẹ̀ pé wọ́n fẹ́ sálọ àlọ́ fẹ́ ṣe kíní kan.
Mo ń bọ̀. But
Èmi bẹ́ẹ̀ ṣe rí mi náà rí ẹnìkan kan sẹ́ni sí pé ẹ wọ̀rọ̀ tá a ní
Yes. Ṣe mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ yìí kọ́ ló máa ṣàánú wa mà ní.
Látàná yẹn ṣe wá rí kẹ́nìkan kan jáde pé àtọ̀.
Ó sì rìn lọ ṣọ́ọ̀ṣì ní confam.
kò ní Ọ̀nọ́mà pé ó di mùsùlùmí. Ẹ̀yin kírísítẹ̀n tẹ́ bá ní àti fẹ́ sọ ọ́dọ̀rọ̀ ẹ̀sìn, àti fẹ́ ṣe kíní kan, ṣé ẹ ká fi ilẹ̀, ká fi mú ìdí ní ilẹ̀ kọ́ máa padà tẹ̀lé inú chọ́ọ̀chì àbí?
Ah, Ọlọ́run ò lè filẹ̀ o.
Ọlọ́run ní jẹ́.
Ọ̀hún ò lè filẹ̀, òun fẹ́ filẹ̀.
Ìmọ̀nà náà, Ọlọ́run ní jókòó lẹ́mìí ẹ̀. Ọmọ tó jẹ́ pé ṣé ẹ mọ̀ pé mùsùlùmí ni tẹ́lẹ̀, tẹ́ ẹ bá pe nọ́mbà ẹ̀ nísìnyí tó salamu alaikum.
Ah, Àfà Muyideen Àgbàlá Gabriel.
Salamu alaikum. Ìṣesí mùsùlùmí náà ní ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀, ìsọ̀rọ̀ mùsùlùmí náà ní ń bẹ lára ẹ̀, ó sì rìn wọ chọ́ọ̀chì ni.
Ah, wọ́n ló sì rìn ní o.
Àgbàlá Gabriel rẹ̀ ó gbìyànjú ntọ́lọ̀ ń fún un lágbára lórí, Ọlọ́run sì bá wa dúpẹ́ fún un.
Wọ́n ló sì rìn wọ ṣọ́ọ̀ṣì.
Àwọn òsì pé máa blọ́ọ̀gì èèyàn, máa ṣe kíní kan, máa sọ àwọn ọ̀rọ̀. Ìgbà tí ọ̀rọ̀ Muyideen wá ṣẹlẹ̀, ó báwọn yẹn ṣe ń lọ àwọn ọ̀rọ̀ tí ó kà wọ́n lọ́wọ́, kà wọ́n lẹ́sẹ̀, látara pé wọ́n ń wá ṣubú bí bàtà ń wá ṣubú Àgbàlá Gabriel tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa lọ gbé àwọn ọ̀rọ̀ tí ò nítumọ̀. Kọ́rọ̀ tí Muyideen ó tó ṣẹlẹ̀, bó làwọn yẹn wà tẹ́lẹ̀? Ẹ wá rí gẹ́gẹ́ bí afẹ́nú, ẹ wá fẹ́ gbàbẹ̀ yẹn wọlé, ẹ á kíní kan, pásítọ̀ kan kẹ́kẹ́, gbogbo àwọn ọ̀rọ̀ tí ò kàn yín, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀kejì ni pé sẹ́ẹ̀rí báyẹn pé kí n clear bẹ̀yẹn fún yín gan. Sẹ́ẹ̀rí tó yẹ pé mùsùlùmí gan ni Muyideen Àgbàlá Gabriel ń jọ yẹn ní first time tó kọ́kọ́ pàdé Muyideen nìyẹn. Tó yẹ kó náà bá já lásàlátù tó kásàlátù jọ, tó bá yìn fáìtì ẹ̀ wá sàsàlátù ẹ̀ tó sọ́dọ̀ mẹ́yìn ẹ̀, ẹni yìí ní kí n máa ṣe tèmi torí tọ́lọ́ à ń ṣe tó tọ́ rẹ̀ nígbà tí fẹ́ ní kankan tá a fẹ́ àwọn àṣẹ nígbà tá kó gbà sílá pé Muyideen gba mùsùlùmí, ó ti di mùsùlùmí, ó kò ní kankan. Ìjẹ́ mùsùlùmí rẹ̀ òun gangan ló dóríire fún ọdọ́lọ́wọ́n ọba tó dá àmọ́ lẹ́yọ̀kan, ó sì fẹ́ sìn lẹ́yọ̀kan. Tọ́ kí ọ ok, ẹ̀jẹ̀ mi lè kí Muyideen ó di mùsùlùmí lónìí, ṣé kí ló re tó ṣe fáwọn mùsùlùmí? But afẹ́ ní òní fáwọn mùsùlùmí láti lè ṣiṣẹ́ ládàá, torí pé alẹ́ sọ pé fawallahi lan yahdiyaka Allahu bika rajulan wahidan khayrun laka min an yakuna laka humurun na'am. Wọ́n ní ọdún rẹ̀ òkèlè bí ṣe ń sọ̀rọ̀ yìí náà kò kílẹ̀ tí n ké dandan tó báyìí.
Ó clear o, ẹ̀fà ẹ̀ má dá wọn lóhùn.
Bóyá network ni, but èmi
Èmi àwọn ń gbọ́ yìí.
Kí àwa mùsùlùmí ká gbìyànjú.
Tí wọ́n fẹ́ dàbá tèèyàn lọ́ máa ní kò clear àbí nǹkan kò clear fà.
Kí a gbìyànjú bọ́lọ̀ ń bá ti fún wa lágbára mọ́ ká wá fi ìyókù lẹ̀ fọlọ́run
Gbogbo ẹ̀yin Muslim, ẹ gbìyànjú fún àfà Muyideen.
Bàbá Kọ́lá Olóòtú, à ń retí information tẹ pass yẹn. Tó wọ́n sì wá ní kò kílẹ̀. Mufti Majesta ṣe wà lórí ètò ni. Mufti Majesta.
Amori, have you heard what Aunty Ramota said about Agbala Gabriel today?
Wọ́n sì ṣiṣẹ́ takuntakun.
Mo rí bó ló ti ṣe show yẹn.
Ipa tí mùsùlùmí máa ń kó níbi ọ̀rọ̀ wọn kó.
Bó ló ti ṣe?
Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ọlọ́àjọ kan.
Lórí bó ọ̀rẹ́ mi Adébùkọ́lá fún mi ká play ẹ̀ fún àwọn ọ̀rẹ́ mi bíbá ẹ̀.
Àtàwọn àti Ọlọ́run dákun kó sì wá ní mùsùlùmí pàdé.
Orí bó ló ti ṣe?
Mufti Majesta ẹ gbọ́sẹ̀ ẹ promise.
Orí bó ló ti ṣe, ọ̀rẹ́ mi Adébùkọ́lá? Ẹ sọ fún mi ká play fún àwọn èèyàn. Èmi ò tí gbọ́, mi ò tiẹ̀ tí rí. Ẹ sọ fún mi.
Ṣe promise ẹ nílé nílé.
I will send it to you now. Ṣé ní WhatsApp mi lọ́wọ́ ni?
Bàbá Kọ́lá Olóòtú, gẹ́gẹ́ bí mùsùlùmí dáyìí náà ń kílẹ̀.
+337441235230. Orí ẹnì kẹ́ send ẹ̀ sí.
Láàrin ẹ̀yìn àti Àgbàlá Gabriel pé ẹ̀sìn.
Ẹ send ẹ̀ sí mi, ẹ jẹ́ ká play ẹ̀. Ẹ send ẹ̀ sí mi, ọ̀rẹ́ mi.
Tẹ́lẹ̀ ẹja dá padà sórí mùsùlùmí. Tó bá jẹ́ pé ẹ̀rọ bọ́lá wọn padà lẹ́yìn, but ẹ fẹ́ maintain.
Ẹ send ẹ̀ sí mi so that ká kọ fi.
Aládùúgbò Oríyọmí Hamzat, Ọlọ́run bá wa, ẹ̀yin méjèèjì lè ní tájẹ̀tì pé ẹni láti dìde sí, but mo rí pé báyà yẹn àfọ́ ìdí pé wọ́n lè máa lo bẹ̀yẹn tí wọ́n máa bá tí wọ́n máa bú yín tí wọ́n máa tọ̀. Ọ̀rọ̀ àti Alájọ Oríyọmí tẹ̀ dá sí, àwọn sì ṣe ń tọ́lọ̀ fún wọn lágbára. Mo wo àwọn interview wọn kọ̀ọ̀kan tí wọ́n sọ òdodo, but bá ti sọ ń tọ́ yé wọn, ẹ̀rọ bá ti handle bàbá yẹn.
Na social media tó bá strong. Okay, thank you.
Bá sì gbé ṣubú ni wàláì kò lè ṣubú.
Thank you. Yeah, wọn náà ti Rámútà ti sọ̀rọ̀. Thank you.
Ó yá.
Ẹ mọ ìtara lẹ̀kùn yẹn ni. Ṣé owó iṣẹ́ wà lágbá wà nù ẹ̀ ni?
Owó iṣẹ́ ẹ̀ ló fi ra lẹ̀kùn náà.
Owó sọ Pé ká wá béèrè kọ́ lè tèmi.
Iṣẹ́ ló fi ra lẹ̀kùn.
Wọ́n máa yẹ̀ wò, wọ́n máa bá yín kọ́lé yín, àwọn táwọn bá yín kọ́lé náà nù.
Tó ṣe báyìí dè, ṣé mi gbé báyìí dè lọ fún?
Ok, kéèkì.
Àwọn owó tá máa ń ṣẹ̀yìn. Àwọn owó tá máa ń ṣẹ̀yìn.
New note.
Ìdí nóòtì, mo tún ó tún bẹ́ẹ̀ máa gòkè kan, mo tún wọn kún.
Ah, sí náà wọ́n ti sọ pé ẹ̀ ṣe dáadáa.
Aláìmoore ni bóyá wà kò lè lólóore tó máa fi kú láyé.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Ìdílé ló gbà lọ́wọ́ mo.
Oh yeah, I hope we are not recording. No, please don't record.
No.
Ìrẹ́gbẹ́ ló gbà lọ́wọ́ ẹ̀ mú.
Madam, madam.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ọ̀yá, àǹtí Rámọ́tà, ẹja ṣe nǹkan tá a bá ṣe ń bíbà.
Kó wá fẹ́ àmọ́, kó wá fẹ́ mo ní ṣé ìyàwó Muyideen kò wá fẹ́ mọ́ ni, kò fẹ́ mọ́ o. Ìyàwó Muyideen ò fẹ́ mọ́ o. Àǹtí Rámọ́tà wà ló sọ̀rọ̀ yẹ gbà wá o.
Ẹ mọ ìtara lẹ̀kùn yẹn ni.
Ah, ah.
Owó iṣẹ́ wà lágbá wà nù ẹ̀ ni.
Owó iṣẹ́ ẹ̀ ló fi ra lẹ̀kùn náà. Owó iṣẹ́ ẹ̀ ló fi ra lẹ̀kùn.
Ah. Eléyìí tún lẹ, eléyìí tún gbẹnu tó ẹgbàwẹ́ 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 ẹ síbi ẹ máa lọ gbé ṣó alàgbà yẹn wá ibi tó sọ pé òun ti ra rẹ̀ fún àǹtí Rámọ́tà, wọ́n ti gbé blọọkù lọ, wọ́n ṣe gbogbo ẹ̀. Àmọ́ lọ gbé ṣó yẹn wá fọyàn ọ̀rẹ́ mi sísìn, torí mo sì pàdé ṣó yẹn lánàá tí mo wò ó báyìí. Ah ah ah.
Ká wá béèrè kọ́ lè tèmi.
Wọ́n máa yẹ̀ wò, wọ́n máa bá yín kọ́lé yín, àwọn táwọn bá yín kọ́lé náà nù.
Tó ṣe báyìí dè, ṣé mi gbé báyìí dè lọ fún?
Ó gbé lọ fún ari ari ari.
Kéèkì.
Àwọn owó tá máa ń ṣẹ̀yìn.
Ó ní owó iṣẹ́ òun lòun fi ra lẹ̀kùn. Ah.
Tá máa ń ṣẹ̀yìn.
New note.
Ìdí nóòtì, mo tún ó tún bẹ́ẹ̀ máa gòkè kan, mo tún wọn kún.
Ah, sí náà wọ́n ti sọ pé ẹ̀ ṣe dáadáa.
Aláìmoore ni bóyá wà kò lè lólóore tó máa fi kú láyé.
Ah.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ má ṣe pé.
Ìdílé ló gbà lọ́wọ́ mo.
Ọ̀yá.
Ó nílé ló gbà lọ́wọ́ Muyideen nìyẹn. Wọ́n ti kọ́ọ̀tì yẹn lẹ́mọ.
Madam, madam.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ọ̀yá, àǹtí Rámọ́tà, ẹja ṣe nǹkan tá a bá ṣe ń bíbà.
Tí wọ́n
Àǹtí Rámọ́tà máa ń para ẹ́n. Mi ò mọ, ọ̀rẹ́ mi, ẹ ṣé jàre. Mi ò mọ pàǹtí Rámọ́tà ti para báyìí ẹ́n. Ah ah ah, ẹ́n ee, níbo lè tà ń pè lọ báyìí? Ah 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 ah, ee ee ee, mi mọ̀ pàtí Rámọ́tà ti para lọ báyìí. Ah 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 ah, níbo la tún já sí kẹ̀? Ọ̀dọ̀ àǹtí Rámọ́tà mà la já sí ìgbà tí àáfàá lọ bá màmá Muyideen lélẹ̀.
Níbi tí ọ̀rọ̀ Muyideen dé dúró, Muyideen tí kálukú wa mọ̀ sí Àgbàlá Gabriel.
Sóònù ọ̀rẹ́ mi, bó lẹ́wà.
A gbọ́dọ̀ jẹ́ kí etí gbogbo wa ó di.
Sóònù ọ̀rẹ́ mi.
Àtẹ̀yàn jẹ́ mùsùlùmí, àtẹ̀yàn jẹ́ mùsùlùmí, kó jábọ̀ òrìṣà, kó jẹ́ Christian, tó bá ti jọmọlúwàbí, tí wọn náà ò sì retí nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba tó jọ dá gbogbo wa jùlọ lọ.
Wọ́n ti flag orí bí mo tún ṣe ń wò ó. Sóònù ọ̀rẹ́ mi, orí bí mo ti ń wò yìí, wọ́n ti flag mi ò rí bí báyìí bí mo ṣe ń wọ ẹ̀gbẹ́ mi ò rí gbogbo ìbàyìí black, ibi ni mo ti ń rí nǹkan. Ee ló battery kẹ̀.
Yóò wá gbogbo wa ní òwú ká mọ ibi tí ọ̀rọ̀ náà ń lọ. Ǹjẹ́ ibi tí kálukú wa ó ti rí ìdùnnú ayérayé ni? Ẹ̀yin ará Ìbàdàn yìí tẹ́ rí ẹkú ẹkú gbàlejò mi, àánú Ọlọ́run nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Àníyàn mi ni pé bí mo ti kú o, torí pé ìyá wa dáadáa yìí ní àwọn fẹ́ kárí Muyideen kí ìyá rẹ̀ tó bí lọ́mọ kó sì ṣàdúrà fún un.
Fẹ́yìn tẹ́ béèrè question lẹ́ẹ̀kan.
Àwọn sì fẹ́ fún ìyá yìí ní nǹkan tí ìyá yìí ó fi ṣàdúrà fún ìyá wa yìí sì wọ́n ní kí n fún ìyá náà ní ₦250,000.
Ok, Bọ́lá ti tó aláyọ̀ reloaded. Àfáà yẹn confirm, màmí ọ̀rẹ́ mi, wọ́n ní ìyá yẹn fún màmá yẹn ní 250,000 láti fi ṣàdúrà fún Muyideen. Àfáà yẹn confirm because mo láì kí lọ gbé nǹkan wá.
Yàtọ̀ sí tó wí ni torí pé àfẹ́jà kájọ bọ́ra wa yájọ́ nílùú yìí ni àfẹ́kájọ wà láàfíà. Kò sí ẹnìkankan kọ́dà. Lánàá lánàá tí mo wà ní Ìbàdàn, gbogbo dédé wòye àná Ìbàdàn ni mo wà. Ẹ̀yin ará Ìbàdàn yìí tẹ́ rí ẹkú ẹkú gbàlejò mi, àánú Ọlọ́run nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Àníyàn mi ni pé bí mo ti kú o, torí pé Ìyá wa dáadáa yìí ní àwọn fẹ́ kárí Muyideen kí ìyá rẹ̀ tó bí lọ́mọ kó sì ṣàdúrà fún un. Àwọn sì fẹ́ fún ìyá yìí ní nǹkan.
Wọ́n wá fún ní 250,000.
Ìyá wa yìí sì wọ́n ní kí n fún ìyá náà ní 250,000.
50,000 láti ṣàdúrà fún Muyideen.
ẹgbẹ̀rún lọ́nà 250 kan, ẹ máa tún fúnra yín, ₦250,000. Mo kú fún ìyá náà lánàá. Ìyá wa tí wọ́n rán mi ń sẹ́, mo jábọ̀ fún wọn. Ìyá yìí wá sí àdúrà, àdúrà tí abiyamọ ṣe. Ìsọ pé kí wọ́n ṣàdúrà fún kò túmọ̀ sí pé wọ́n pè ìyá yìí lájẹ́ àbí wọ́n pè wọ́n pé, àmọ́ nítorí pé kálukú náà ni wọ́n rí ibi tí Muyideen ti dìgírèsì màmá tó bí lọ́mọ nígbà yẹn. Ẹnì kọ̀ọ̀kan wa náà ọlọ́mọdé akọ̀ọ̀sẹ̀, torí pé wọ́n ní tí gbogbo aráyé bá ń ṣàdúrà fún ẹ, tóbi tóbi ẹ lọ́mọ bá ń ṣépele ẹ, kò sí ń ta àdúrà ẹnìkan lè ṣe, kò sí ń ta àdúrà ẹnìkan lè ṣe. Tí gbogbo aráyé bá ń ṣépele ẹ, tóbi tóbi ẹ bá ń ṣàdúrà fún ẹ, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe, kò sí ń tẹ́ pé ẹnìkan lè ṣe. Tí ó bá ti já sí pé ọ̀rọ̀ ẹ̀sìn ló díjà lẹ̀ láàrin òbí àtọmọ pé mo fẹ́ sin lọ́wọ́ ọba mi tó dá mi lọ́kàn, kóbi ọwá yarí pọ̀ nísìn, à ìyẹn nìkan ọ̀ sì gbọ́dọ̀ bú wọn lẹ́nu náà, ò gbọ́dọ̀ bú wọn. Àmọ́ pé ọmọ àmà sí òbí tó bí ọlọ́mọ, àfa kan wá fọ́ gbáyà pé àdúrà kan bẹ bó ń bá ṣe ọlọ́mọ máa gbà ẹ̀ mọ̀ yín ẹgbẹ́ sẹ́yìn ìgbà ni. Bí gbogbo ara yìí bá ń ṣàdúrà fún yàn, gbogbo bá ti kàn bànújẹ́ látara òbí, ọ ti kọsẹ̀ níbi tó lágbàá, ẹsẹ̀ téèyàn ní bọ́m̀bẹ̀ tí dààmú ayérayé wọnú gbèsè ayé yẹn tó fẹ́ ọfẹsẹ̀ kọ́ wọ̀ sí nírẹ́jẹ̀ ńbẹ̀.
Abiyamọ aláàánú tòótọ́ ni wàhálà, I'm impressed.
Má jẹ́ àkọsẹ̀ látara àwọn òbí tí wọ́n bí wa. Ìyá yìí ṣe àdúà ní àdúà tó nípọn, ọlọ́mọsájádùá náà gbà.
Àmín, àmín. Yálà o.
Wọ́n ṣàdúà fún ìyá tí wọ́n rán mi, wọ́n ṣàdúà fún ọmọ tí wọ́n bínú gan-an fún rẹ̀. Orí mídíà náà ni wọ́n ti ní àmọ́tàbá ẹ̀ ń bọ́yá bí ìyá ti ṣàdúrà fún ọmọ yẹn, torí pé gbogbo yín náà lè rí gbà tó di tí ẹ máa wò pé ẹ̀yin ó ti kọsẹ̀, ẹ mójútó ni, torí pé ìyá rẹ̀ ti pè ìyá rẹ̀ níjà ìyẹn lè ní. Ọlọ́run nìkan ni ọba tí
250,000.
Ọmọ òní burúburú.
250,000.
Ìyá tó bí lọ́mọ
My zero man 250,000.
Abiyamọ nìyá, ìyá dáadáa ni wọ́n, kò ní wù wọ́n kaburú sí ọmọ wọn. Gẹ́gẹ́ bó ti jẹ́ ọjà sí pé níjọ́ kínní àná tí Àgbàlá Gabriel kọ́kọ́ pàdé arákùnrin yìí, ó pàdé ẹ̀ sẹ́bí ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ní owó tẹ́ bá fún yóò fi ta tẹ́tẹ́ ni, yóò fi ṣe kíní kan ní níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ má gbàgbé pé tẹ́tẹ́ yìí náà ní ń ta, àti tẹ́ ẹ bá mọ̀ọ́mọ̀ tẹ́ mọ̀ níwà tí ọ̀dà ti ń wù. Àmọ́ gbogbo tẹ́tẹ́ tí ń ta yìí, owó èmi àti yín kí fi ń ta tẹ́tẹ́, òun náà wọ́n sùn fúnra ẹ̀ tó òun náà ń tajà nínú gósùlù. Wọ́n mọ̀ wípé èèyàn máa ta nǹkan kan rí owó. Gbogbo owó tó bá wá rí ńgbà náà kò bá máa fi ta tẹ́tẹ́. Èmi àti yín kọ́la àjọ ní freedom ni. Tiwa ni ká fún ní mọ̀ràn, ká gbà níyànjú. Àtàwọn àti yín tọ́lọ̀ Ọlọ́run kò rire mẹ́rin kọ̀ọ̀kan wa.
Àmì ó yálà o.
Ẹ̀dá ni ó gbìyànjú nínú ètò ìgbésí ayé ẹ̀dá ẹgbẹ́ yìí tọ́lọ̀ ń bá ìpinnu Ọlọ́run ọba ní máa kò lórí ẹ̀dá.
Àmì.
Ó wù ẹ̀yin ni àmọ́ mi Ọlọ́run ti fẹ́ kórìí ni àmì yóò máa fọwọ́ yín ta tẹ́tẹ́, tẹ́tẹ́ náà yóò padà ta.
Èmi mo da
Níjọ́ tí Àgbàlá Gabriel ti pàdé Ló yẹ kí Àgbàlá Gabriel ti gbà yí pé ntí mo ntá mọ̀mọ́ rè, ẹ̀yin lẹ fẹ́ sọ ẹrù rẹ̀, ẹ fẹ́ sọ ẹrù rẹ̀ di ẹrù tiyín fún rẹ̀ ní di kọ́ bá máa di yapayapa.
Ṣe ni mo sùn lórí ẹ̀ lẹ́ẹ̀kan.
Àmọ́ níjọ́ táyìn ti pàdé ẹ̀ yí pé ẹja mú kúrò lójú títì, ẹja gbìyànjú tiwa ká sọ déyàn.
250 is huge. 250,000.
Ọmọkùnrin náà ti sọ àwọn ọ̀rọ̀ tó lágbàjẹ́ padà máa rí fídíò rẹ̀, àmọ́ nísìnyí kọ́.
250,000 mà ní. Ah, ó jù báwo 250,000.
Kára yọmọ pé ń Ọlọ́run ọba lò ní sábàbí dáadáa fóun. Àgbàlá Gabriel, gbogbo ọ̀nà tí ọ̀tá bá gbé gbà lórí ẹ̀, Ọlọ́run ní fún wọn láṣeyọrí. Gbogbo tí wọ́n bá pète pèrò tọ́ ọ̀ sábúrú fún wọn, tí wọn náà dìsáàfù pé tí wọ́n bá pète pèrò yìí kọ́ sẹ́lẹ̀ olórí Ọlọ́run, bí wọ́n ti rò Ọlọ́run yóò jẹ́ tiwọn. Gbogbo orí ẹ̀yà tí bá wò jẹ́, gbogbo orí èdè tẹ́ntàn bá wò, gbogbo orí ẹ̀sìn tẹ́ntàn bá máa tí ò bá lérò pé òun ṣe, ọ̀tá ò ní borí ẹ, ò ní ṣubú. Àmọ́ lọ́n bá wa bá a ṣe ìdáyà fún ọ, kó má wà náà dolórí dáadáa. Níjọ́ tẹ́ ti pàdé ẹ̀, ẹ ti rí bó ti rí, ń tajà ní fún rẹ̀ náà ní òun náà ń ta nǹkan kan, gbogbo iye tí ń rí. Tẹ́nìkan bá wá bùn olówó lénìí, Ẹ bá bùn ₦10 million, kọ́ bá lọ fi ta tẹ́tẹ́ ńjọ́ tẹ́ ti bùn ẹ̀yẹn fọlọ́n lé Ọlọ́run mọ̀nà tí ó gbà sáfẹ́yìn níjọ́ tẹ̀yìn ti bùn owó ti di dúkìá tiẹ̀ olóní ẹ̀ lè gbà mọ́. Nínú ẹ̀sìn Islam tiwa, tó bá ti bùn yẹn ní nǹkan, èyí tó ń ti lẹ́tọ̀ọ́ sí ju ọtọ̀ bùn lọ. Ìyá bí mo ṣe bùn ọ lásán nígbà tí mo wá kásọ̀ bọ̀ Ọlọ́run tán, ṣé mo ní kọ́ máa wọ̀ ńjọ́ jímọ̀ ni? À ọ ti bùn. Ṣé ìgbà tí mo bùn ọ mọ́tò, ṣé mo sọ pé kọ́ tó kùn? Ẹ tó bá mọ tí wọ́n pè ní sẹ̀ríà Islam, tó bá ti bùn yẹn ní nǹkan, á kú ẹni tó ní òun ló ní. Bó bá ti wù ẹ bá dá owó fún kò bá fi ta tẹ́tẹ́ tí ní pé kẹ́ bẹ́ lọ́n kó lọ́n dó ló dèèyàn látara ẹ̀. Bẹ́ẹ̀ yẹn kan bá kọ̀ tẹ́ ẹ̀ sí, Ọlọ́run gbẹ́ lómi dìde bọ́lọ̀.
Ṣe rí, yes, 250 ó pọ̀ o sí Mama Muyideen Express. Ká dúpẹ́ lọ́wọ́ ìyá mi. Ṣé òkè ó dà pé 250 yẹn náà fi ń bú màmá yẹn látàárọ̀. I think it's 250 tán fi ń bú màmá yẹn látàárọ̀. Ńlá kíkọ́ tẹ sọ yẹn pé ó lóòótọ́ lówó yẹn pọ̀, but ó dà pé òun náà fi ń bú màmá yẹn látàárọ̀. Ọlọ́run, ó dà pé òun náà fi ń bú màmá yẹn látàárọ̀. Dà pé òun náà fi ń bú màmá yẹn látàárọ̀. Dà pé òun náà fi ń bú màmá yẹn. So ẹ má bínú o, èèyàn kan send ìkọ̀kan link kan sí mi ni. Mo rò pé kò ń ṣe link, mo rò pé link tí a máa wò ni. Àmọ́ rí a ti dé o, ṣé dáadáa? Nobody wá. Ah, mo lẹ lọ látàárọ̀ ká sì máa wo ọ̀rẹ́ mi. Mo rò pọ́n ti ajá kì í mọ́ mi lọ́wọ́ ni pé ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ ti ajá ọ̀rẹ́ mi.
Níbi tí ọ̀rọ̀ Muyideen dé dúró.
Mo rò pọ́n ti ajá kì í mọ́ mi lọ́wọ́ ni pé bóyá
Muyideen tí kálukú wa mọ̀ sí Àgbàlá Gabriel.
Wọ́n ti sá, ẹ ti sá lọ mọ́ mi lọ́wọ́.
Wọ́n náà dàbí wa.
Bí wọ́n ti ajá kì í mọ́ mi lọ́wọ́.
Kalẹ̀ sí tálíkà pọ̀.
Ah, ìyá ò fún mi lówó, wọ́n ní Ìjẹ̀bú làwọn.
Wọ́n fẹ́ kẹ́ ẹ mọ wà wọ́n Báwọn bá ń jẹun bí ẹ̀mẹ́fà lójúmọ́, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa rí ẹyọ kan jẹ.
Kí ló dé tí wọ́n fi ṣe bú màmá Muyideen lórí àwọn èèyàn ní pé kò yẹ kí màmá yẹn gba 250, pé ṣé 250 ló fi gbàdúrà fún ọmọ ẹ̀?
Ẹni tọ́lọ̀ bá kó oríire mọ́ ẹni tó náà fẹ́ tí ọ̀fẹ́
Mo lè gbé ṣó yẹn oníwà tí wọ́n tó tún gbé ṣó yẹn wà. Àfáà kan ló ń bú wọn lẹ́ẹ̀kan.
Kọ̀ wá bá yín náà lé kó ló ń fẹ́ tọrọ bára fúnra yín.
Àfáà kan ló ń bú wọn.
Lẹ píkì ẹ̀.
Wọ́n ní pé báwo ni màmá yẹn ṣe àfáà yìí gan máa sọmọ́rọ̀, àfáà yìí máa sọmọ́rọ̀.
Ọlọ́run ní pin ọlá yín gbogbo.
Àfáà yìí gan padà sọmọ́rọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀.
Ẹ ṣàánú ẹ gbogbo yẹ ẹ̀dá náírà kan lẹ́ní ni.
Àfáà yìí kan máa sọmọ́rọ̀ mi báyìí. No, ilé ìkọ́ another show ẹ̀ máa gbé wá.
Fún wọn ni Ọlọ́run ò àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, ẹ ti dé. Ìyá Mọ́ríkà ti gbé owó lọ ọ̀nà wọn ní ọmọ ìjọ ní Ìjẹ̀bú làwọn. So ìyá ọkọ mi dẹ́dọ̀ tí mo pẹ́ tó máa ti jẹ́ Ìjẹ̀bú bẹ́ẹ̀ yẹn máa jọwọ́ lẹ̀ ni Ọlọ́run.
Ọwọ́ kan kò lè gbẹ́rù lórí àgbájọ ọwọ́.
Jọwọ́lẹ̀. Ti jọwọ́lẹ̀ o, a ti jọwọ́lẹ̀ fún owó báyìí.
Ìyàwó ayé ti gbìyànjú.
Ti jọwọ́lẹ̀ fún 250 báyìí o.
Ṣàdéhùn ọlọ́mọdé Ọlọ́run àwọn parun, wọ́n fẹ́ sisi gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń lọ.
Nǹkan tí alàgbà Kọ́lá rí tán fi ṣe ṣó nìyẹn.
Afẹ́ kó ní sọ́ọ̀bù fún rẹ̀, kó náà ò ní freedom.
Ṣé ń gbọ́?
Gbogbo tó bá fẹ́ tà, kó máa tà fún rẹ̀.
Ṣé ń gbọ́?
Ntọ́ bá rò pé tọ́lọ́run bá fi san ọmọ ẹlẹ́sàn. Tọ́ bá rò pé ìwọ náà bọ́lọ́run bá fẹ́ gbẹ̀sán dé, ìwọ náà fẹ́ rú ẹ̀ ní ọ̀rọ̀ bọ́ bá rò rẹ̀ ní pé tán bá dá lóko wò ẹ̀, ojú ọ̀padà tì í gbẹ̀yìn ní tí ó ṣẹlẹ̀ sí ìwọ náà ní ọ́fíìsì ojú wọn ẹ̀ jazaan wifaqan.
Ṣáà náà rí.
Èèyàn èèyàn bí èèyàn kọ́ lọ́lọ́ ẹ ṣe tí yẹn fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa.
Ajákẹ́.
Ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa sí kẹ́ ẹ fún wọn lọ́tí òun tí paraku kẹ́ ẹ fún lóúnjẹ ìyẹn túmọ̀ sí bọ́lọ́run ní ṣàánú wọ.
ọ̀rẹ́ ló fẹ́ já mi gbà lọ́wọ́ olórí. Irọ́ o. Kì í ṣẹlẹ̀ fún mi tí mo sílẹ̀ o àtúwọ̀ lórúkọ.
Kọjá kó jẹ tiẹ̀ kò ní túmọ̀ òní mutí.
Ọ̀rẹ́ mi, ẹ dúró, àfa, ẹ dúró, ẹ dúró, ọ̀rọ̀ yìí serious. Ọ̀rẹ́ mi, jọ nítorí Ọlọ́run, má já àwọn ọ̀rẹ́ mi gbà. Sórí, má já àwọn ọ̀rẹ́ mi gbà. Sórí, ayé ọ̀tọ̀ láyé tiẹ̀. Sórí, ayé ọ̀tọ̀ láyé ọ̀rẹ́ tiẹ̀. Àwọn ọ̀rẹ́ mi orí bíbà, ayé ọ̀tọ̀ láyé wọn. Ọ̀rẹ́ mi, ṣo ti gbọ́? Sórí, even anything you are doing, as far as you be my friend, èmi ni ọ̀rẹ́ tiẹ̀. Gbogbo àwọn tó wà bí iṣẹ́ ọ̀rẹ́ mi nìkan lọ́rẹ́ ẹ̀. Jọ, má jọ wọn ọ̀rẹ́ mi gbà torí Ọlọ́run. Jọ, fi wọ́n lẹ̀, fi wọ́n sílẹ̀ pẹ̀lú mi, torí mi ò ní jẹ́ ó já wọn gbà o. Mi ò ní fi ẹ́ sílẹ̀ kó já wọn gbà o. Sórí, ọ̀rẹ́ mi, má já wọn gbà. Ìwọ wà lórí ẹ̀, jẹ́ kẹ́wọ̀n ọ̀rẹ́ mi wà mí. Ṣó ti gbọ́? Má jẹ́ wọn ọ̀rẹ́ mi gbà o. Èmi àti ẹnìkan lọ̀rẹ́. Ọ̀rẹ́ orí afẹ́fẹ́ tá àríra, ghost ọ̀rẹ́, profile fake, gbogbo everything fake, fake, fake ni. Èmi àti ẹ fake ọ̀rẹ́ ni, but original ọ̀rẹ́ ní orí bí ó ti yẹ.
Ọ̀rẹ́ mi lè àfáà ẹ̀ continue.
Tiẹ̀ gbà.
Mi àdírẹ́sì iṣẹ́ ọ̀rẹ́ mi ni.
Kó ní okòwò. Ìyá wa yìí náà, ìyá tó bí lọ́mọ abiyamọ ni wọ́n ń tẹ̀yìn náà bá fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún wọn.
O ṣé àmọ̀, mo dúpẹ́ o. Mi ò fẹ́ gbé ẹ má gbé kámẹ́rà pẹ̀lú ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ mi ọ̀tún, ẹ má gbé kámẹ́rà pẹ̀lú ẹ̀.
Ẹ̀gbẹ́ ó ti wà tó já sí pé Muyideen fún rẹ̀ ń tẹ́ bá fẹ́ fún.
Ẹ má gbé kámẹ́rà èmi, ẹ̀yin nìkan lọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi bí ọ̀tọ̀. Ọ̀rẹ́ mi, èmi àti ẹnìkan lọ̀rẹ́.
Títí next week, insha Allah, account number yẹn ọmọ gẹ́gẹ́ bí.
Èmi àti ẹni, ẹ̀yin tó kù, ẹ má baṣọ rẹ̀.
Ń tẹ́ bá fẹ́ fún.
Mi ń bọ̀, àfáà ẹ dúró.
Account number.
Tẹ́ bá lọ baṣọ rẹ̀, inú máa bí yín o. Ṣé rí àgàgà yín, tẹ́ bá ní depression, tẹ́ bá lọ baṣọ rẹ̀, ẹ máa kó depression yìí wáyé ẹ o. Ẹ Fèmí àti ẹ lè jẹ́ kaṣọ rẹ̀. Ẹ̀yin ẹ má torí pé mi ń baṣọ rẹ̀ kẹ́yìn baṣọ rẹ̀. Irọ́, ẹ mí sí ẹ̀pọ̀, ẹ má mí sí ẹ̀pọ̀. Ẹ jẹ́ kójọ́ rẹ̀ tèmi, ọ̀rẹ́ gbogbo aráàlú wọ́n tó bá bá mi ṣe ó lè declare rẹ o. I am not àmọ́rí fún ẹ̀wà láì tipátipá ni màá fi bẹ́ẹ̀.